Kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Friday Ekpo, ló ti gba àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NFF lámọ̀ràn láti tètè jáwé sóbì nípa yíyan akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles láti lè ṣe ìrànlọ́wọ́ fún ìgbáradì wọn fún ti ìdíje ti àgbáyé èyí tí wọ́n pè ní 2026 FIFA World Cup, èyí tí yóò máa wáyé ní ọdún 2026. Bákan náà yóò ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí wọ́n bá lè tètè yan akọ́nimọ̀ọ́gbá tuntun fún wọn nípa ti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀yọ, ìyẹn qualifiers, fún ti ife ẹ̀yẹ àgbáyé náà. Ekpo ló sọ eléyìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun ní ìlú Èkó. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé bí wọ́n ṣe ń tẹsẹ̀ dúró láti yan akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe ìpalára fún ìgbáradì ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀yọ èyí tí wọ́n yóò máa gbá nínú oṣù kẹfà ọdún tí a wà yìí. Bákan náà ló mẹ́nuba wípé àjọ tí ó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ní ìwà àti máa kọjú nígbà tí gbogbo nǹkan ti súnmọ́ tòsí. Ó sọ di mímọ̀ sí iwájú wípé tí wọ́n bá ń fi àkókò ṣòfò nípa yíyan akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, irúfẹ́ ìgbésẹ̀ yìí yóò ṣe ìpalára fún àwọn agbábọ́ọ̀lù yìí bí wọn yóò ṣe máa gbá bọ́ọ̀lù lórí pápá. Ó wá rọ̀ wọ́n lákòótán wípé kí wọ́n tètè ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa yíyan akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà. Agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ẹni tó tún jẹ́ balógun lórí pápá fún wọn, ìyẹn William Troost-Ekong, ló ti fi gbogbo owó èyí tó tọ́ sí owó àjẹmọ́nú rẹ̀ àti àwọn owó mìíràn tó dàbí owó tirẹ̀ ló ti ṣe bẹ́ẹ̀ fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ kéékèèké ní ìpínlẹ̀ Akwa Ibom láti rí i pé wọ́n ní ìdàgbàsókè nípa ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá wọn, àti wípé àlá rere wọn nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ló gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. William Troost-Ekong, ẹni 30 ọdún tó ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ agbábọ́ọ̀lù kan ní ilẹ̀ òkèèrè, ló ṣẹ̀ wá láti ìpínlẹ̀ Akwa Ibom. Ó fi ọ̀rọ̀ yìí léde lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tí a wà yìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé òun yóò máa yọ̀ǹda gbogbo owó òun tó tọ́ sí òun gẹ́gẹ́ bí owó àjẹmọ́nú fún àwọn ọmọdé wọ̀nyí láti mú ìdàgbàsókè bá ìrìnàjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá wọn. Bí ẹ kò bá gbàgbé pé William Troost-Ekong ni wọ́n bí sí orílẹ̀-èdè Netherlands nígbà tí ìyá rẹ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè Netherlands tí bàbá rẹ̀ sì jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àtìgbà tó ti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń dá bí ẹdun rọ̀ bí òwe, tó fi mọ́ bó ṣe rí dáúlà rẹ̀ lò níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON èyí tí ó wáyé ní orílẹ̀-èdè Ivory Coast, níbi tí ó ti gbá góòlù mẹ́ta wọlé tí wọ́n sì fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Arsene Wenger, ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé àǹfààní ṣì ṣí sílẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti jáwé sóbì, láti jáwé olúborí nípa gbígba ife ẹ̀yẹ ìdíje English Premier League ṣáájú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní sáà yìí. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n wà ní ipò kejì lórí tábìlì ìdíje EPL pẹ̀lú àmì 2 tí wọ́n fi ń tọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lẹ́yìn. Mikel Arteta àti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ń la ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool èyí tí àwọn wà ní Ipò kẹta pẹ̀lú ìyàtọ̀ goal, èyí tí wọ́n pè ní goal difference. Bákan náà, ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù níbi tí ìdíje EPL ni wọ́n ti sọ di mímọ̀ pé mẹ́fà ni ó kù. Arsene Wenger ló wá sọ di mímọ̀ wípé òun ní ìgbàgbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n sì lè rí ọwọ́ mú ju àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn lọ nínú ìdíje English Premier League ní ìparí sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City bí wọ́n bá lè gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan àbí 0-0 àbí kí wọ́n pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tó kàn, àǹfààní ńlá rèé fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti jáwé olúborí àti láti lè padà sí òkè tábìlì ìdíje EPL. Ó ní nípa ti bí wọ́n ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa, òun ni ó ya gbogbo ènìyàn lẹ́nu. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí ó sì jẹ́ ọmọ orílẹ̀-èdè France, Ousmane Dembele, tó ń gbá bọ́ọ̀lù jẹun lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ló ti ṣe àlàyé bí òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ ṣe gbo ewúro sójú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lánàá níbi ìdíje UEFA Champions League ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ èyí tí ó wáyé ní àná ọjọ́ Ìṣẹ́gun. Ousmane Dembele ló sọ di mímọ̀ wípé àwọn ní ìgbàgbọ́ nínú ara wọn wípé àwọn yóò jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, bó tilẹ̀ jẹ́ pé àwọn pàdánù abala ìfẹsẹ̀wọnsẹ̀ náà tó jẹ́ àkọ́kọ́ tó wáyé lórílẹ̀‐èdè France níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ti nà wọ́n pẹ̀lú àmì ayò 3-2. Ousmane Dembele ló wá sọ di mímọ̀ wípé ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ àná ni àwọn tí ń ṣe ìgbáradì lọ́tùn lósì láti rí i pé àwọn yí àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ padà, ṣùgbọ́n àwọn tún ní ìgbàgbọ́ nínú ara wọn wípé àwọn yóò jáwé olúborí lánàá, èyí tí ó sì wá sí ìmúṣẹ. Ó wá mẹ́nubà nípa ti bí wọ́n ṣe ń pariwo èébú lé lórí lánàá. Ó ní òun kò kọbi ara sí bí wọ́n ṣe ń pariwo èébú lé òun lórí, àti wípé òun sì nífẹ̀ẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lọ́kàn rẹ̀. Bákan náà, bí ẹ kò bá gbàgbé wípé àwọn agbábọ́ọ̀lù bíi Ousmane Dembele, Vitinha, Kylian Mbappe ni wọ́n rí góòlù gbá wọlé lánàá láti fi gbo ewúro sójú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona pẹ̀lú àmì ayò 4-1. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lálẹ́ òní láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich àti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ìyẹn Thomas Tuchel, ló ti sọ di mímọ̀ pé àwọn sì ní àǹfààní ńlá láti rí pé àwọn fi ọwọ́ rọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal sẹ́yìn láti dé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, ìyẹn semi-final. Bí ẹ kò bá gbàgbé, àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ èyí tó wáyé lórílẹ̀‐èdè England ló yọrí sí àmì ayò 2-2. Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal bákan náà ni wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa lópin ọ̀sẹ̀ tó kọjá níbi tí wọ́n ti jókòó sílẹ̀ sí iwájú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa níbi tí àwọn yẹn ti nà wọ́n pẹ̀lú àmì ayò 2-0. Ní báyìí, ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lálẹ́ òní, ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n ti gbẹnu ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn sọ̀rọ̀ wípé àwọn yóò ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe láti rí pé àwọn jáwé olúborí láti lè yanyan sí ìpele tó kàn ti ìdíje UEFA Champions League. Bákan náà ló sọ di mímọ̀ wípé àǹfààní pé àwọn wà nílé ni àwọn yóò ṣe àmúlò rẹ̀ láti ṣe dáadáa láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọn kò rí ọwọ́ rú lálẹ́ òní. Lákòótán, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Mikel Arteta, ló ti sọ di mímọ̀ wípé èsì ayọ̀ ni àwọn ti gbọ́ nípa ti àwọn agbábọ́ọ̀lù rẹ̀ méjì, àwọn tí orúkọ wọn jẹ́ Bukayo Saka àti Martin Odegaard, nípa ti ìfarapa èyí tí wọ́n ní ṣáájú, èyí tí ó jẹ́ kí àwọn èèyàn máa ṣiyèméjì bóyá wọ́n máa láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Mikel Arteta ló ti wá jábọ̀ bí ọ̀rọ̀ ṣe dúdú lórí àwọn agbábọ́ọ̀lù méjèèjì náà nígbà tó sọ di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà wípé gbogbo àyẹ̀wò tó yẹ kó ṣe fún àwọn agbábọ́ọ̀lù náà ni wọ́n ti ṣe fún àwọn agbábọ́ọ̀lù yìí. Bákan náà, àwọn agbábọ́ọ̀lù yìí ni wọ́n ti ṣe ìgbáradì èyí tí ó yẹ kí wọ́n ṣe ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ pé kí wọ́n máa retí àwọn agbábọ́ọ̀lù méjì yìí lápá kan lórí pápá ní alẹ́ òní.
Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.